Ṣé ẹ ti gbọ́ ohun tuntun tó ṣẹlẹ̀ láàfin Oòní?
Aláròye máa wí o.
Inú pọ̀pọ̀ṣìnṣìn ní gbogbo mọ̀lẹ́bí Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì tí í ṣe Oòní tìlú Ilé-Ifẹ̀ wà báyìí. Kódà bí èèyàn gun ẹṣin nínú kábíyèsí fúnra rẹ̀ báyìí kó lè kọsẹ̀. Èyí kò ṣẹ̀yìn ayọ̀ abara tíntín tó tún kún wọn láàfin Oòní báyìí. Ṣebí lóṣù 3 sẹ́yìn ni Oòní Ògúnwùsì bọ́ sórí ìkànnì ayélujára tó sì kéde pé ìyàwó rẹ̀ àkọ́kọ́ lẹ́yìn tí Naomi Ṣílẹ̀kùnọlá kẹ́rù kúrò láàfin, ìyẹn Olórí Mariam Ajíbọ́lá, ti bí ìbejì làǹtìlanti. Gbogbo ayé ló bá olórí náà dáwọ̀ọ́ ìdùnnú nígbà ọ̀hún tí wọ́n sì gbàdúrà pé kí ẹṣin ọba ó túbọ̀ jẹ́ kó pẹ́. Àfi bí Ọ̀ọ̀nìrìṣà tún ṣe bọ́ sórí ìtàkùn Facebook rẹ̀ lọ́sàn-án ọjọ́ Sunday, ọjọ́ keje oṣù kẹjọ ọdún yìí, tó sì kéde pé ọ̀kan lára àwọn olórí tún ti forúnkún ọ̀tún kúnlẹ̀ tó sì ti fi òsì dìde lálàáfíà. Ọba Ògúnwùsì sọ wípé Olórí Olúwatósìn ti bímọ obìnrin fún ìtẹ́ Ọ̀ọ̀ni. Ó ní òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ewé abíwẹ́rẹ́ tó já fún olórí yìí tí ìyá àti ọmọ tuntun náà sì wà láàyè àti lálàáfíà. Gẹ́gẹ́ bí Ọ̀ọ̀ni ṣe wí. Ògo ni fún Elédùmarè fún oore ọ̀fẹ́ rẹ̀ tí kì í yẹ̀ àti ẹ̀bùn ẹ̀mí tó ṣe iyebíye. Mo kí gbogbo ilẹ̀ Odùduwà fún ìbùkún ọmọ ọbabìnrin nípasẹ̀ Olórí Olúwatósìn. Kí Elédùmarè dá ẹ̀bùn pàtàkì náà sí kó sì mú un kó gbilẹ̀ nínú ọgbọ́n, oore ọ̀fẹ́ àti ọlá. Inú wa dùn láti kéde fún gbogbo ayé pé àlàáfíà àti ìlera pípé ni Olórí Olúwatósìn àti ọmọbabìnrin tuntun náà wà. Tẹ́ ò bá gbàgbé, inú oṣù kẹwàá ọdún 2022 ni Ọba Ògúnwùsì fẹ́ Olórí Tèmítọ́pẹ́ Olúwatósìn Adéṣẹ́fún ní ṣùlọ́kà lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀ ní Màgódò nílùú Èkó. Olórí Olúwatósìn ní ìyàwó keje tí Ọọ̀ni Ògúnwùsì fẹ́. Ó jẹ́ ọ̀kan lára àwọn ìyàwó méje tí Ọọ̀ni gbé wọlé léraléra lẹ́yìn tí ìgbéyàwó rẹ̀ pẹ̀lú Ṣílẹ̀kùnọlá tó bí Tadéníkàwò fún forí ṣánpọ́n. Olórí Mariam Anako ní kábíyèsí kọ́kọ́ fẹ́ lóṣù kẹsàn-án ọdún 2022. Oṣù kẹwàá ló fẹ́ Elizabeth Akínmúdàmí Tóbilọ́ba Phillips, Ashley Adégòkè, Rónkẹ́ Adémilúyì àti Tèmítọ́pẹ́ Adéṣẹ́gun. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.